There is this story of a poor woman who wrote a letter and sent it to God. Ó mú tákàdá, ó mú gègé, ó kọ lẹ́tà ránṣẹ́ sí Ọlọ́run, ó post ẹ̀ ní post office. Arákùnrin kan tó ń ṣiṣẹ́ ní post office yìí rí lẹ́tà náà. Ó yanu à, ó pé ẹ gbà mí. Eléwo ló kọ lẹ́tà tó àdírẹ́sì ẹ̀ sí Ọlọ́run? Arákùnrin yìí já lẹ́tà. Ó kà á, àánú ṣe é. Nítorí ẹni tó kọ lẹ́tà yìí ń ké sí Ọlọ́run lọ́rùn pé ọkọ òun ti kú. Ìyà yìí pọ̀ fóun àtàwọn ọmọ. Ọjà wóróbo òun ò lọ déédéé. Pàbàmbarì ẹ̀, landlord fẹ́ dẹrù òun síta. Òun dẹ̀ nílò ₦100,000 ní kíákíá kójú má bàa tì òun. Arákùnrin post office yìí bá pe àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Ó ṣàlàyé ọ̀rọ̀ obìnrin yìí fún wọn. Wọ́n dáwó, ṣùgbọ́n kò pé ₦100,000. Wọ́n kó ₦90,000 torí dá sínú envelope. Wọ́n kó ránṣẹ́ sí arábìnrin yìí.
So what happened next?
She wrote another letter to God. Ó kọ lẹ́tà padà sí Ọlọ́run. Ó dúpẹ́ oore owó tọ́lọ́run ṣe fún òun. Ó ní ṣùgbọ́n next time tí Ọlọ́run bá máa fowó ránṣẹ́ sí òun, kó má send it through post office. Torí olè làwọn tó ń ṣiṣẹ́ ní post office. Wọ́n jí ₦10,000 nínú ₦100,000 tí Ọlọ́run kó ránṣẹ́ sí òun.
Anyways, who has another joke to keep us going?
This was not a joke. It happened for real.
Oh, whatever. It was funny. It's Keaton's birthday. Let's make it lively. I mean, what do you think?
This is the darkest birthday I've ever attended.
Mi ò tiẹ̀ celebrate any birthday. Besides, èmi kọ́ ni mo ní kí NEPA múná wa lọ ní hostel.
Jọ, ó dín ìwọ ọmọ olówó. Kí ni reason tó fi celebrate birthday? Àti pé kí ló máa take láti ra epo sínú generator? Ká tanná, ká jó gbẹ̀du, ká ní nice time. Òǹdó wà lè ní ọjọ́ birthday.
I have my reason.
And I think I know your reasons. Because you don't have a boyfriend, right? 100 level ló ṣì wà. Kó tó di pé o graduate, ó máa ní boyfriend nínú school yìí. And then in 4 to 5 years' time, I'm a graduate. By then, you won't be having a dark and lonely birthday like this again.
Okay, ladies and gentlemen, I want to say a very big thank you to you all for coming out to celebrate my baby. Sherry, ìròyìn ayọ̀ tí baby mi mú wá yìí is worth celebrating. So thank you all. God bless you.
Thank you.
Wait a minute. Olúmídé.
Ṣó yẹ kó máa celebrate àbí kó máa ṣáyún ẹ̀? Girlfriend tiẹ̀ ń travel lọ sí America. Tó o bá rí mọ́ ńkọ́?
Really?
Alaye, are you listening to yourself? Ṣó fẹ́ lọ kó sọ̀hún ni? Don't be ridiculous, abeg.
Some guys ṣá. Killjoy ni wọ́n mẹ̀.
Pẹ̀lẹ́.
But Tobi, kí ni point ẹ̀?
America, land of opportunities.
So?
Jamo, Whitey, Akata, Chinko, àwọn ọlọ́kùn síbẹ̀ mẹ́. Ah, tó bá bẹ́ẹ̀ lómi lọ ńkọ́?
Okay. But jẹ́ kí n bi ẹ́ ní just one simple question. Ọtí mélòó ló ti mu tó ti ń ta gọ́gọ́ ẹ̀? Okay. Fún ẹ̀yin tí ẹ tí yóò tí ẹ ṣì wà normal, I'm saying a big thank you to you all for coming to celebrate.
Thank you.
Ẹ mọ̀ pé kò easy rárá ṣá. Kò ń ṣe nǹkan tó easy in this part of the world. Kéèyàn wá rí American visa on a platter of gold. Ah, We should celebrate actually. Ẹ mu ọtí, kẹ́ ẹ yó.
Yes, sir.
This is what celebrating and we will celebrate. That's it.
Sure.
Thank you guys.
Níwòyí Monday, kì í tán, ó ti máa wà ní US.
Thank you, everybody. Ẹ ṣé gan, ẹ̀yin ọ̀rẹ́ mi. Ẹ ṣé tẹ́ wá celebrate pẹ̀lú mi. Nǹkan ayọ̀ báyìí òun la máa bára wa ṣe. Okay, so quick one. Gẹ́gẹ́ bí everybody ṣe mọ̀ pé àwọn parents mi ò sí ní Nigeria for a long time. London ni wọ́n wà. But I found London too boring. So mo sọ fún wọn pé America lèmi fẹ́ lọ. So wọ́n dẹ̀ fún mi ní condition. Wọ́n ní tí mi ò bá rí American visa gbà títí tí mo fi parí service, màá ní láti join wọn ní London. Èmi náà dẹ̀ ti gbà kámú pé máa lọ join wọn ní London. But just today, just today, voila! So wọ́n ti fún mi ní American visa. Thank you, thank you. So now I'll be going to America for masters mi ní Michigan State University.
MSU, baby.
Ṣé tí ẹ mọ nǹkan tó special nípa Michigan State University?
No, tell us.
I don't even know. Because mi ò débẹ̀ rí.
Right.
Ó dà pé ọtí yẹn ti fẹ́ máa pa mí díẹ̀díẹ̀. But you know what? Enjoy. Ẹ gbádùn. Because mo ti declare more àsun àti ẹja àti ọtí for everybody.
That's it. That's it.
Yes, sir.
That means there is another round of booze for the ladies.
Yeah, right.
Oh my God, it's Gypsy on the radio.
Mo lè fàyà jó, mo lè fi gẹ̀ẹ́jọ́, jẹ́nglóbà epo mọ́tò. Mo lè fi gẹ̀ẹ́jọ́, mo lè fàyà jó, mo tún fi gẹ̀ẹ́jọ́, jẹ́nglóbà epo mọ́tò. Mo ti fi gẹ̀ẹ́jọ́.
Give me the binocular. Big guy not to speak vernacular. Right now, show me your particular. This particular cut you for your jugular. Ìwọ tó mọ tí mo tó lọ́mọ black bullet tó tó gbé tí wá ọ̀ tó fi ti back pocket. Ìwọ ní ladies room, ìwọ ní gents room. Tójú bá pàṣírí wa tó ṣe ti bride room. Tó bá bàbá ti jẹ́ dákun máa bá wedding jẹ́ ṣáàjì global jagun mọ́tò kó lè fi gèjọ́.
Mo lè fàyà jó, mo lè fi gẹ̀ẹ́jọ́, jẹ́nglóbà epo mọ́tò. Mo lè fi gẹ̀ẹ́jọ́, mo lè fàyà jó, mo tún fi gẹ̀ẹ́jọ́, jẹ́nglóbà epo mọ́tò. Mo ti fi gẹ̀ẹ́jọ́, mo lè fàyà jó, mo lè fi gẹ̀ẹ́jọ́, jẹ́nglóbà epo mọ́tò. Mo lè fi gẹ̀ẹ́jọ́, mo lè fàyà jó, mo tún fi gẹ̀ẹ́jọ́, jẹ́nglóbà epo mọ́tò. Mo ti fi gẹ̀ẹ́jọ́.
Friday night, let's rock tonight. Friday night, let's party tonight.
Àti dá pàtírú. Ojú ti pa kànnàkànnà. Who go carry me go?
Okay, easy, baby. Hold on. See, babe.
What? Can't you just leave?
But kò ń ṣe bó ṣe ń ṣe yìí náà kí n lè. Ó sí ó mọ nǹkan.
I'm fine.
Oh, fine jàre, orí stairs láwa yìí tó ń wo bó ṣe ń rìn tó ló fine. Mo kò sí, babe, take it easy now. Bó ṣe ń ṣe yóò dáa. Okay, all right, go, go, go.
Okay.
Ha, Olúwa. You know what?
What?
Please, can I have the key? I can drive you. I'll drive you home, please. Let me have the key.
I'm a délé mi ká tó délé ẹ̀ now.
I know.
Oh, what am I even saying? I'm a délé ẹ̀.
Sorry.
Oh, okay, Okay.
Sorry. Sorry. Go, go. No, she's good. She's good.
I'm going home. See you guys.
All right. See you. Thank you. Thank you.
As I was saying, I'm a kọ́kọ́ délé ẹ̀ ká tó délé mi.
I know.
Like, I'm supposed to drop you off.
Yes, you are, but mi ò lè jẹ́ kó drive nírú situation tó wà yìí sí. Don't let us put our lives in danger, please. I beg you. Not.
Honey.
Aṣèwà ń bí o. All right, we will. Yeah, thank you. Easy.
Make love.
Thank you.
I'm so honey. Make love to me right now.
Make love to you where? Here.
Oh, don't go bitter wine now. Come on. Don't be a chicken. Like, oh.
O ti tán, o ti yó kẹ́rí. Mú kí wá. Mú kí wá ẹni kí ẹ lọ lé bàbá ẹ̀.
Oh, wait.
Fún mi ní key. Let me take you home.
Okay, I'm coming. Pick it.
What's this now?
Pick it.
Oya, ilé bàbá ẹ̀ yá. Ilé bàbá ẹ̀ ó ti yá.
Bye,
Ẹ bí bàbá mi kò sí wàhálà.
I'm fine.
You're not fine. I can see. You're not fine.
Oh.
Ó pọ̀, má jọ̀n, má lọ ṣe bí àṣejọ, má gbọ̀n. Ọmọ ọlọ́mọ láàrin èrò, ṣíwọ́ nílé ìjọ jẹ́ kí n wò.
Every time you share something like a hit, come on, let me be, kó sì jọ dígí, let me eat. Tó bá jẹ pákó, má tún lọ kúbó, má lọ ṣe fòfó, get away, kó má dolófo.
I'm going crazy, baby, I'm going crazy. Come wine it for me, baby, come wine it for me. I'm going crazy, baby, I'm going crazy. Come wine it for me, baby, come wine it for me.
Baby, don't dull, never take it slow, don't dull. Zero energy without you. When you give it to me, baby, that is you.
Every time you share something like a hit, come on, let me be, kó sì jọ dígí, let me eat. Tó bá jẹ pákó, má tún lọ kúbó, má lọ ṣe fòfó, get away, kó má dolófo.
I'm going crazy, baby, I'm going crazy. Come wine it for me, baby, come wine it for me. I'm going crazy, baby, I'm going crazy. Come wine it for me, baby, come wine it for me.
Ẹ ṣíọ ẹni ń wá fáwọn fò orí ọtí ọ̀fẹ́ ó mú àmupara. By now, ṣé kò yẹ kó ti mọ géèjà rẹ̀, kò yẹ kó mọ limit ẹ̀? Ọwọ́ epo.
Wàhálà ẹ̀ gangan ló jẹ́ kí n throw up. Kò ń ṣọtí tí mo mú. Ah! Ṣebí ó ní ara ẹ̀ ò yá ló ṣe lè lọ sí party best friend ẹ̀. Tó níbo ló ti rẹ́rẹ́dì tó fi ń rojọ́ báyìí?
Òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni. Orí, à ń sọ̀rọ̀ nípa wípé kó mọ gauge àti limit ẹ̀, kó yé ṣọwọ́ epo kiri. Òun sọ̀rọ̀ nípa wípé ara mi ò yá, mi ò lọ sí party best friend mi. Ṣé energy tí màá fi lọ party ni mo fi máa sọ̀rọ̀ àbí màá fi máa advice ẹ̀ ni? Ẹ́ tó bá dẹ̀ jẹ́ wípé ìwọ ni girlfriend ẹ̀ ló ń travel out, ló ń lọ sí America báyìí. Wàhálà ti dé bẹ́ẹ̀ tóbi. Ṣé lára ẹ máa gbóná bíi tóbìnrin? Wàá ti máa kákun oríṣiríṣi. Tó bá débẹ̀, ó máa cheat on me ní. Tí ó bá cheat on me, ó lọ yàlè ní this. That wàá ti máa ro oríṣiríṣi. Tóbi, you have trust issues. You have to change. Kí ló dé? Ah, ó tọrọ ní kó má sọ òun o. I have energy for you.
Ṣo fẹ́ gbọ́ tọrọ?
Fẹ́ sọ.
Ṣo fẹ́ gbọ́ tọrọ?
Ló fẹ́ sọ.
Olúmídé ò lè wait kó discharge Kìtàn. You know why? Torí kò love ẹ. Owó bàbá ẹ̀ nìkan ló ń ta sí. In case you don't know, another girlfriend Olúmídé kò ń ṣọ̀rẹ́ Kìtàn o, another girlfriend tó sígbọnlẹ̀ A jọ wà ní club lálẹ́ yìí ni. So, stop saying what you don't know. Ìwọ ṣáà máa dúpẹ́ pé o ní boyfriend tó dáa. O ní boyfriend tó wà faithful sí ẹ.
And I just wish you can add being responsible to your profile.
I guess nobody has it all.
A little better told me that nobody has it all. Why are you so perfect? I mean, ó dá lọ́mọkùnrin, ó dúdú, ó ń dán, ó kàwé, ó níṣẹ́ gidi lọ́wọ́, ó nífẹ̀ẹ́ mi, ó wà romantic. And above all, you are caring and always want my success. If nobody has it all, what is your flaw, Olumide Fashoranti? Mm? Yeah. Olumide.
Kí ni?
Kí ló ṣe?
Kí ni?
Ó ń tó ń gbé ní the steering. Please park. Park, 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 park. No, park, park, park.
Sorry.
Park, park, park. Park, please, park, park. Eh, ó fẹ́ bà tèmi jẹ́ ni. Eh, etí ni mo máa fi ń gbọ́ pé yóò tó ń gbé ní the steering. Ojú mi ò rí rí. Please park. Let me drive.
Ṣé wọ́n ti rí ojú ẹ̀ ti dá?
Come down, please. Please come down.
Ṣé ọ̀pọ̀ ojú ẹ̀ ti dá dáadáa?
Of course. Of course. Ah, you, as in, àfi wípé mi ì gbọ́ rí.
Yeah, let's go.
Eh? Hey. Ọmọ, you guys really had fun today o. Ah, ah. Hey, ẹ ti ẹ̀ tún ṣe dórí mẹ́. Ah. Oh, mo miss o. Oh my days. And babe, èwo nínú àwọn girls yìí ni girlfriend Olúmídé?
Why do you want to know?
I'm just curious.
The less you know, the better.
Irọ́ ló ń pa. Olúmídé ò ní girlfriend kankan. Ó kàn wẹ́ kó san tó wù ẹ́ ni.
Good then. Oh, good night.
Jọ, lẹ́yìn èmi, ta tún ni girlfriend ẹ̀?
I believe in one man, one woman at a time. Okay?
You're just a pathetic liar.
Jọ, ṣé a lè sùn?
Sókè. No sleep for the wicked. Ìkàlẹ̀ yẹn ọkùnrin kò tán. Ẹnu ẹ̀ ló wà yẹn. Ọtí tó mu ti pọ̀ jù, ó ti lójú kòkòrò jù.
Shut up! You're killing me!
What a day! Oh.
I really enjoy her. What? Honey mixed with vodka. Mad combination. What? Ah.
It was the squishies for me.
Ẹ̀yin babe, is it just me or there was something really off tonight?
Like what, babe?
Girl kan wà ní party yẹn. Kò kí ń ṣe ọ̀rẹ́ wa. Kò dẹ̀ kí ń ṣe ọ̀rẹ́ ọ̀rẹ́ wa. Girl náà, ó ṣe watercolors and then ó wọ tube àti shorts. Ó fojú jọ Chinko.
Ah, Tony.
Yes.
Can you just come off it? I mean, don't go there. Gbójú, gbójú pátápátá. Kò ń ṣe gbogbo nǹkan tí ojú bá rí báyìí lẹ́nu máa ń sọ. Babe.
Nadia, kí láǹfààní pàǹbára wa rìn tá a lè bára wa sòótọ́ ọ̀rọ̀? Ṣé o rò pọ́rọ̀ ilé padà pa ọ̀rẹ́ wa lára báyìí?
Ah, Yeah. Can we just talk about the drinks, the dances, smooches, swimming, and I don't want to say the last word.
It was the squishies for me.
Tọ́lá ní kí ló ṣẹlẹ̀ gan? Àtìgbà tá a ti dé láti patí ló ti ń ṣe gángangan.
Ẹni tó bá lọ sí pátì kó ṣọ́ra fún oríṣiríṣi ní mímu.
Ta ló rẹ̀ ń ṣe?
Ah, squishies that mo last yẹn kò pure rárá. There is something about that squishies.
Kò ní jẹ́ kéèyàn sùn gbádùn pẹ̀lú ìranù ìmọ̀ rádaràda tó bá ní patí lọ dẹ̀ jókòó lé, ó má mọ̀ ipò mọ́ tí mu. Dòrùn mọ́yàn lójú ń sìn.
No, you don't slow, slow now. I did to délé ẹ̀ náà.
Ṣé mi ò ti ṣìnà ilé gan báyìí?
Ṣé wàá ṣìnà lé? Ṣé o ṣe mímọ̀ náà lé ẹ̀ mọ́?
Ìbò kí lè fi sínú squishes dààmú nínú?
Squishes wọ. Ọ̀rọ̀ tó ti mọ nǹkan tó rọ́ọ̀lù ẹ̀.
Torí ọpọlọ mi ti ń vibrate báyìí o.
Ah, ó ṣẹ̀ṣẹ̀ mọ̀. Ọpọlọ jẹ́ vibrate.
Kí ló ṣẹlẹ̀? Mo gbà kọ́, mo gbà kí ló.
Yé.
Táre, ṣó jábọ́ sórí mọ́tò ni?
Kò jábọ́, fi mọ́tò gbá ni. Wọ́n ló fi mọ́tò gbá.
But I'm still curious, Kitan. Why tí o fẹ́ celebrate birthday bí ti Tómisìn?
Kò sígbà tí mo celebrate birthday mi tí nǹkan burúkú ò ṣẹlẹ̀. Something always go wrong.
Hey, superstition. Superstition. Ó dín dín ìwọ university student ló ń ronú báyìí.
Oníkálukú ló mọ nǹkan tó bẹ́lẹ̀ dán òun mu o. She may be right. Irú èmi báyìí, mi kì í sùn lọ́sàn-án. Tí mo bá sùn lọ́sàn-án, mo máa lálàákàlà ni. Tẹ̀fọ́rí tẹ̀fọ́rí ni màá fi jí. And I will be sick immediately.
Oh, I'm living with weirdos. But on a serious note, Kitan, ṣé o ti ever celebrate birthday rí tí nǹkan kan burúkú ṣẹlẹ̀ sí ẹ?
Not once, not twice. Kì í ṣe birthday nìkan pàápàá. Each time tí mo bá ti celebrate anything at all, nǹkan burúkú kan máa ṣẹlẹ̀ ni. Ó dàbí pórí mi ò fariwo.
Wọ́n ló fi mọ́tò gbá.
Kí ni ká wá ṣe báyìí?
Ah. Wọ́n kò sẹ́ni tó rí wa. Jẹ́ ká ra kọ́kọ́ wọ bọ́ sílẹ̀ náà ká tó mọ next thing tó máa ṣe. Ah. Ah. Ọkùnrin ti kú.
Adébáyọ̀.
Kí ni? Kí ni?
Adébáyọ̀.
Kí lápá yẹn?
Èmi tí mo travel lọ sí Amẹ́ríkà ní Monday. Jẹ́ ká tètè pọlọ́pàá.
Ká pọlọ́pàá, ṣó mọ nǹkan tó ń sọ ṣá? Ká pọlọ́pàá pẹ̀lú gbogbo rògbòdìyàn tó wà lẹ̀ tí gbogbo ẹnu wa ń rùn fọ́tí.
Bó wọ́n máa mọ̀ pé máa ń jáná mọ́ mọ́tò wa lẹ́nu nínà.
Ẹ̀yin kí ló wá kàn wá? Ṣé ká dúró ni? Tó máa mú wa pẹ̀lú gbogbo ọtí tá ti mu tó ń rùn lẹ́nu wa, they will charge us for DUI and manslaughter.
Get in the car, let's go, John. Lọ wọlé àbí kí ni? Wo, a máa ṣọ̀rọ̀ ìlú kú ooru ni o. Kò sí anybody tó rí wa, so we're fine. Let's just leave here. Let's just go. But what? Ṣó fẹ́ kí anything disturb traveling lọ́jọ́ Monday ni?
No.
So, let's just go. Kò sí anybody tó rí wa. Kò sí tó kàn wá. Let's go. Fẹ́ kankan.
Bóyá kò tí kú tán.
Ẹ̀hẹ́n, so?
Only a doctor can certify bóyá ó ti kú àbí kò tí.
Yeah, that's fine. Hopefully a doctor will find him. Let's just get out of here.
Babe, kí la fẹ́ ṣe báyìí?
Kí la fẹ́ ṣe sí?
Kí la fẹ́ ṣe? A máa ti pààyàn náà mà nìyẹn. Tó bá lọ pọlọ́pàá, tọ́lọ́pàá bá mọ̀ sí ńkọ́?
Kí ni kò calm down kò.
Tó bá jẹ́ pọlọ́pàá ń tẹ̀lé wa bọ̀ ńkọ́?
Kò sí ọlọ́pàá kankan tó tẹ̀lé wa. Kò sí anybody tó tẹ̀lé wa.
You can't be too sure.
Ẹ ti ti gate.
Mo ti tì í. Mo ti tì í, mo ti tì í. What? What, kí ni? What is there now? What? What now?
Má tàgbá yẹn.
Eh?
Má tàgbá yẹn. Ẹ̀jẹ̀ mi.
How come? Yeah. Yeah. Mo ti dáràn. Ah, mo ti dáràn. Àwọn ọ̀tá mi padà get me. Mo ti dáràn, baby. Baby, how come? Ṣebí we dropped him, right? Ṣebí, what are we going to do?
No. Okay, see, calm down. Calm down, calm down.
Okay, I'm calm.
Mo ká máa ṣe, a máa kọ́kọ́ ní láti wá way láti wọ̀ jáde. Bóyá ká wá ibì kan jù sí, ká wá ibì kan jù sí lọ́wọ́ ẹ̀yìn. Since tó jẹ́ pé kò ní sí anybody nílé tó bá travel, á jù sọ́wọ́ ẹ̀yìn, then tó bá ti lọ lọ́jọ́ Monday, kò ní sí anybody tó máa mọ nǹkan kan, kò ṣáà sí anybody tó rí wa.
What are you saying? Báwo ni òórùn ẹ̀ ṣe ni máa disturb gbogbo neighborhood? Báwo la ṣe máa gbé òkú sínú compound táwọn neighbors ò ní máa wonder pé òórùn yìí ibo ló ti wá?
Kí la fẹ́ wá ṣe báyìí? What are we going to do?
I don't know. I don't know. I don't know. What am I going to do? I don't know. I don't know. I don't know. I don't know. I don't know.
Okay, okay, fine. Okay. This àti stress ara wa. So, Let's just go to bed. By the time tá a bá máa fi jí lọ́la, brain wa máa ti wà refreshed, then we think of what to do and all of that. So jẹ́ kí mi tètè máa lọlé because aago 12 ti fẹ́ lù so.
Are you okay? What did you just say?
Ẹ kí mi máa lọlé ni, tó bá dẹ̀ dọ́là a máa wá bá ṣe máa sọ̀tọ̀ ọ̀rọ̀ yìí.
Oh my God. Like, o fẹ́ máa lọ sílé? Tí bá tiẹ̀ sọ fún ẹ pé mo lè sùn sínú ilé yìí, mo lè dá sùn sínú ilé yìí lálẹ́ yìí. Ṣé kò yẹ kó sọ fún mi pé no? O fẹ́ fi èmi àti òkú sílẹ̀ nínú ilé?
Yeah, but ó mọ̀ pé mọ̀mísí ti ń pè mí láti ìrọ̀lẹ́ tí wọ́n rí mi get. So wọ́n dẹ̀ láìkí kí n máa sùn ta. So I have to go home.
No, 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 like, mom sí pé.
Yes.
You tell her. Wàá pè wọ́n ni. Yes, wàá sọ fún wọn pé there's a situation. Babe, there's actually a situation. Can't you see?
Mo fẹ́ jẹ́ kí n sọ. Mo tún fẹ́ complicate issue yẹn náà, mo ti wá sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn fún wọn. How do you try to tell her that?
Ah, babe. Babe, ó dájú o. Ah!
Okay.
What? Ó dájú gan o. Like.
Ó ṣe pé mo ọ̀rọ̀ mo dájú kọ́ lè léyìn náà, but I'm just telling you the reality. Ọmọ máa wá mi.
Oh, I see. You're not a perfect man after all. Ó dájú gan o. Ah, oh my God.
Okay, fine. Let's do this. A máa jẹ́ ká wọ́ òkú yẹn jáde. A máa jù sí sínú sọ́kẹ̀wé.
Oh my God.
Wait, nǹkan tí mo mọ̀ tó dá mi lójú ni òkú ò lè rùn tó gbẹ́. Tó tá bá jù sínú ẹ̀kú, òórùn gbẹ́ làwọn èèyàn máa gbọ́, kò sẹ́ni tó máa gbé òórùn òkú. Let's just dump him there and let go of this. Kí ni?
Olúmídé, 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 ó dájú o. Ah, ìkà ni ẹ́ o.
Go, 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 so, ìkà kí ni? I'm trying to provide a solution here. You're telling me people that are you gonna give me a hand and let's get this thing out? Are you going to give me a hand or not? Kí ló kọ́ máa nìyí? Kí ló kọ́ máa nìyí lára? Try it. Here.
Sorry. Easy, easy. Oh my God. Did you just do that? Just do that. Let me get the padlock. Wait, let me get the padlock.
Be fast.
Oh my God.
Ìgbẹ́ yẹn tí ń mú. Ìgbẹ́ yẹn tí ń mú. Ó ti rà.
Àbúrò alákòóbá èèyàn wo lélẹ́yìí? Irú àkóbá ni eléni ní èèyàn wo ní ọkùnrin yìí? Ló mú máa jẹ́ kójú òdùnnú padà dọ́jọ́ ìbànújẹ́ mọ́ mi lọ́wọ́. Ta ni mo ṣẹ̀ tí ó dáríjì mi torí Ọlọ́run? Did you hear that?
Yes.
Ọlọ́pàá ti dé.
Yeah! Yeah.
Wait, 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 wait. That is not the sound of the gate.
Kí ló wá dún?
I don't know. Check a look.
Lead now.
You lead. Let's go. Ah.
Ah.
Sanjọ́ lorúkọ mi. Mo lọ́mọ nílé. Ẹ jọ̀ọ́, ẹ gbé mi lọ sí hospital. Help me.
Babe. Wait, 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 wait. Babe, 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 babe. Man yóò ti kú. Bóyá ká gbé lọ sí hospital. Àbí ká pọlọ́pàá.
Don't even go there. We have been through this. No police.
We have an injured and dying man in our house. What do we do?
See, let me think. Hey, you know what?
What?
Ọ̀rọ̀ tí rí bó ti rí. The only thing I feel we can do now, let's go smart.
Big sis, ẹ káàsán. Big brother ló rán mi sí.
Ta ni big brother?
Ẹgbẹ́ Olúmídé ni big brother, wọ́n ní kí n fún yín nóòtì yìí.
So, school yìí ni ìwọ náà wà ló múra báyìí.
Well, they call me smart. And it's a smart way to swag.
Can you please wear your trousers properly?
200 level lẹ́wà, abẹ́ ń ṣe bí mọ́mì mi. Okay. For the sake of ẹ̀gbọ́n. Mo ti fa ṣòkòtò mi sókè, ẹ̀gbà.
Yo, sis. All right, take care.
That little boy. We need some mature ideas here.
See, forget about maturity or no maturity. Ọ̀rọ̀ maturity kọ́ leléyìí o. I know Smart so well. Ó ti ṣe a lot of terrible things nígbà tó wà ní university, so I am sure that he can handle this case. He's the best man at this time.
Tá bá pe Smart, tó bá lọ pe ọlọ́pàá ńkọ́, kí la fẹ́ ṣe? And besides, do you know what time it is? Almost 1 a.m.
Forget about all that. Ọmọ ìgboro ni. And about the time, don't worry about it. He would always find his way to get here.
I don't like the sound of that. I don't like it.
See, Smart is the only help. Let's just call him, okay? Let's go call him. Let's go and call him. Let's go. Let's go. Get out.
Hello. Kí ló ṣẹlẹ̀? Ah, wàhálà bá o. Ah, mi lè wá lóru yìí o. Ṣé ìwọ time ni? Ah, mi lè wá sílé àwọn àǹtí Kìtàn lóru yìí. Ẹ mọ̀ pé mi lè get cab gan by this time. Ah, kí n rìn. Ẹ mọ̀ pé lèmi jìnnà díẹ̀ síbẹ̀. It's more than an hour láti rìn débẹ̀. Ah, ẹ jẹ́ kí n mọ̀ nǹkan tí mo lè ṣe sí. Ah. Babe. Babe.
Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ sáré dé ilé àwọn àǹtí Kìtàn. Ẹ̀gbọ́n Olúmídé ní kí n yọjú sáwọn níbẹ̀.
Mi understand. Lóru ló fẹ́ lọ sílé àwọn àǹtí Kìtàn. Owó time ni. So kí ló wà so urgent tó yẹn tí ọkọ Olúmídé kan fi máa pẹ́ pé kó sáré yọjú sáwọn?
Well, jẹ́ kí sáré yọjú sí wọn, máa rí ẹ later.
Jọ ìwọ tó ní mọ́tò, báwo ló ṣe fẹ́ ṣe?
Mo máa rìn ní because mi mọ̀ ní táwọn sọ pé mi pé kí n máa bọ̀.
Wàá rí. Ó tiẹ̀ wò pé mo lè ní mental stress pẹ̀lú condition tí mo wà. Smart. Smart. Ẹ gbà mí. Lórí ìwọ lọ. Ọlọ́run máa ṣọ́ mi. Kí náà ló wá lè le tó yìí? Ah, no, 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 no. Ah, God.
Oh.
Bóyá mi Yorùbá má ti celebrate visa náà gan. Bóyá orí mi ò fariwo ni.
This is not the first time you'll be celebrating a party or something, or anything at all. Man, you call Yalakoba. Huh.
Last birthday tí mo ṣe gan, ẹ̀jẹ̀ ta sílẹ̀. Níbi táwọn guys méjì kan tí a fìwé pè tí wọ́n ti ń bára wọn jà tó lọ gúnra wọn nígò. Irú nǹkan tó ṣẹlẹ̀ yìí mà ló ń gbé àwọn ẹlòmíì dẹ̀wọ̀n. Ṣáwa náà ní ṣẹ́wọ̀n báyìí? Because even at this point, àti mọ̀ nǹkan tá a fẹ́ ṣe. The man is still alive. Ó tún lóun ló mọ́ lé.
See, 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 see. Ọlọ́run ní jẹ́ ká wá ṣẹ̀wọ̀n, okay? Nǹkan tí mo dẹ̀ ṣe pé Smart nìyẹn. I know you would have better ideas about this whole situation. And please, for the sake of God, stop saying negative things to us. Please.
Hey, hey, come stop there.
Ah, officer, hi.
Where you dey go?
Mo fẹ́ sáré dé ilé ẹ̀gbọ́n mi.
O fẹ́ sáré dé ilé ẹ̀gbọ́n ẹ̀ lóru yìí? Clayton lè dó dára ọ̀la. What is the urgent business there?
Ẹ̀gbọ́n mi àti ìyàwó wọn ní argument, mo dẹ̀ fẹ́ lọ bá wọn settle.
Which kind of argument? What kind of argument that you cannot wait till tomorrow morning?
Ọ̀gá, e dey urgent, so I gats settle the matter for them.
Nǹkan ẹ̀kọ́ tó ń pariwo náà nìyẹn, dey urgent, dey urgent. Ok, níbo lẹ̀gbọ́n ẹ̀ yẹn ń gbé?
Ìkẹjà.
Ṣé ọ̀nà Ìkẹjà ló wà yìí?
Kò kí ń ṣe ilé ẹ̀gbọ́n mi ni mò ń lọ. Ilé girlfriend ẹ̀gbọ́n mi ni. Ẹ̀gbọ́n mi dẹ̀ wà ń bẹ̀. So àwọn méjì dẹ̀ ń jà, mo dẹ̀ fẹ́ lọ bá wọn parí ìjà.
Irọ́, irọ́ dùn lẹ́nu ẹ̀, irọ́ dùn lẹ́nu ẹ̀.
Officer, this guy need to be arrested.
Definitely. We will arrest you.
Kí ló ṣẹlẹ̀ gangan? With due respect, kí ló ṣẹlẹ̀ gangan?
Dídé kó mi. Dídé kó mi. Smart ni, ẹ̀fọn ló wà lẹ́nu gate.
Ṣo máa lọ toilet?
Ẹ máa kọ́ sáré lọ toilet, ìwọ lọ ṣílẹ̀kùn fún mi.
Pẹ̀lẹ́.
Kí ló ń ṣẹlẹ̀ ní báyìí?
Kò sí nǹkan kan.
Ọlọ́pàá, nígbà tẹ̀lé ti confirm ibi tí mò ń bọ̀, ṣẹlẹ̀ wá lọ báyìí.
Kí ló dé tẹ̀rù ń bà yín?
Ẹ̀rù ò bà mí, ẹ̀rù bíi ti báwo, ẹ̀rù ò bà mí.
But this is guilt showing on your face.
I'm not guilty. I'm just angry.
Angry? Are you sure there is nothing?
There's nothing.
Sound wo nìyẹn?
Viper ajá wa ló ń, it's a German Shepherd. Òun ló ń agitate nínú cage. Àbí ṣe fẹ́ kí n túlẹ̀ fún yín?
That's not necessary. That's not necessary. Not necessary.
Okay then. Bye for now. Officer.
Tíkìtàn, ẹ̀gbọ́n Olúmídé ní kí n sáré wá yọjú sáwọn, mo ti ń sùn lọ́gàn.
Jíire.
Pẹ̀lẹ́, báwo ni?
Yeah, relieved. Ẹ̀wọ̀n rẹ o. Boy, why tẹ́ pè mí sí? Ẹ bá ti máa pè mí náà.
Ṣé Bólúmídé ló sọ pé o ní experience?
Irú experience burúkú wo nìyẹn?
Sọ̀rọ̀ bẹ́yẹn náà. Remember those days of troubleshooting nínú ọgbà?
Ah, báwo lẹ ṣe máa fi university days wé sìn? University days tí mi ní bùkátà, tí mi ní responsibility kankan. Ah, mélòó tiẹ̀ lọ ọgbọ́n orí mi ń gbà ẹ̀? Kò í ṣàsìkò ìsìn tí girlfriend mi ti lóyún tí mo ti ní bùkátà.
Nelly ti lóyún.
Nelly ti lóyún jàre. And now I may never see my baby being born. Torí pé ti pè mí sọ́ràn. I'm now an accessory to murder.
Kò tí ì kú náà. Kò tí ì kú.
So, what's the plan now?
We don't know. Torí ẹ̀ náà la ṣe pè ẹ́.
Ah. Hey. Ah.
Kí ló dé?
Guys, guys, any idea?
Ah.
What are we going to do?
Okay. Okay, I. Pẹ̀lú bí nǹkan ṣe rí right now, I feel we should all go to bed. By the time tá a bá máa fi jí lọ́la, brain wa máa ti wà refreshed and we can all think straight. Because for me, I've not slept in 2 days. Tí mi ò bá sùn in the next 30 minutes, ẹ̀mí mi sọ fún mi pé máa ya wèrè. So, bí a kàkó, I'm serious. Ẹ jẹ́ ká kọ́.
Ibo ni mo wà yìí?
Oh, good morning.
A níbo ni mo wà yìí sẹ́?
Ah, irú ìbéèrè wo ló ń béèrè? Ilé Kìtàn làwa náà.
Àbí àlá kan ni mo lá? Mo lálàá pé mo fi ẹsẹ̀ rìn láti ilé mi. Ọlọ́pàá dá mi dúró. Wọ́n tẹ̀lé mi wá sí ilé àwọn àǹtí Kìtàn. Yes. Ìgbà tí wọ́n lọ, ẹ fi òkú hàn mí nínú sọ́kìwé.
Alábí ti báwo? Ó ń ṣàlàlólá o. Òótọ́ nípa fi mọ́tò gbáyàn lálẹ́ àná.
Eh, ó tọ́ ni. Ah, why tẹ máa pè mí sí irú nǹkan báyìí náà?
Kí ni tó ń sọ̀rọ̀ báyìí náà? Mo explain everything fún ẹ náà. Kò ń ṣe fault àwa náà pa fi mọ́tò gbáyàn náà.
Ah, I can't believe this is not a dream.
You see, this is the work of my enemies. Àbí kí ni Roman yẹn náà ń wá káàkiri ní time yẹn tó fi wá jánà mọ́ mọ́tò wa lẹ́nu? Ṣé mo lè travel mọ́ báyìí? Eh, ẹni ní Saturday, ọ̀la Sunday.
Sunday ló bo Monday lójú. Nǹkan tó yẹ kí n máa ṣe lọ́wọ́ ìbá ìbá ìkọlẹ̀ léyìí ló máa jẹ́ kí nǹkan tá a rò kó bà nǹkan tá a ń rò jẹ́. I'm supposed to be packing right now.
Ọlọ́pàá ti dé.
Kò ń ṣe ọlọ́pàá jọ. Máà ta fi mọ́tò gbá yẹn ló ń gba sewage.
Eh? Òkun gbá sewage. Ah, nǹkan ṣe mí.
Àní kò tí ì kú tán. Ó ṣe mí díẹ̀díẹ̀.
But why tẹ́ sọ fún mi?
A sọ fún ẹ. A sọ fún ẹ, ìwọ ló farabalẹ̀ náà.
Ah, ẹ dúró náà, orí mi ò pé o. Ah, torí báwo lẹ ṣe máa pè mí kúrò lẹ́gbẹ̀ẹ́ babe mi lóru tí màá dẹ̀ máa bọ̀ like.
Smart. Awuyewuye kan ń lọ nínú school pé ó wà nínú ẹgbẹ́ òkùnkùn. Don't even lie to me. Are you?
Mo fi ajé búra, kò sí nǹkan tó jọ.
Kí ló dé tó lè fi Ọlọ́run búra?
Ok, mo fi Ọlọ́run búra. Ṣórí mo understand psyche àwọn èèyàn. Torí pé mo máa ń ṣe láòláò. So wọ́n rò wípé I be bad boy.
Ọ̀rọ̀ làwùlàwù kọ́ leléyìí. Olúmídé tó ń tẹ̀lé kiri tó ń pè ní Big Brother kò ṣáà kí ń ṣe làwùlàwù. A dẹ̀ rí gbọ́ pé eégún ṣẹnu jẹ́jẹ́ mutí ni. Hard man ni wọ́n ń pè tójú bá pa fírí. In fact, wọ́n ló dájú ju èṣù lọ. But bó ṣe máa máa sọ̀rọ̀ nìyẹn bí ọ̀lẹ kò lè jà.
It's all rumors. Ṣórí bó ṣe advice mi pé kí n ṣọ́ra fún ẹ̀gbọ́n Olúmídé. Ní girlfriend wọn náà warn wọn against me. Wọ́n ní mo belong. Babe, it's all rumors. We are just innocent sharp guys.
Smart, what about drugs? Kí ló fà á, kí ló mú tó fi pẹ̀lú àwọn tó lọ wọlé lecturer? Àbúrò bí àmì ò rí ẹ̀ngbà tó wọlé lóru ni. You can't even deny it. Stop drug abuse, Smart. I know you can't be in your right senses láti join group of students lọ́lọ́ lecturer. Smart, ilé rẹ̀ ló ti jáde.
Ẹ dúró. Kí ló wà nínú school sheet tán gbé wá last? Because I can't be in my right senses. Kí ni ẹ bá bọ̀ wá sọ́dọ̀ yìí lóru?
Can you please stop?
Stop what?
Stop ranting! Our lives are all at stake here. Báwo la ṣe fẹ́ kúrò nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Well, I'm innocent. In fact, I'm calling the cops on you guys.
Wọ́n ti parọ́ fáwọn ọlọ́pàá lálẹ́ àná already.
Mo parọ́.
We are in it together.
Mo parọ́ pé kí ni?
Guys, what is wrong with you? Is this what we need now? Ṣé nǹkan tó kàn lélẹ́yìí ni? Tó jẹ́ ká máa wọ́nà àbáyọ. Okay, I'm thinking. Nígbà tí eléyìí ò tí kú, Ken, ṣé a lè tọ́jú ẹ̀ fúnra wa? And if it gets better, a máa bẹ̀ kódà a lè fún lówó. What do you think?
Time wo ló fẹ́ take kárí ẹ̀ tó yá? Mo ń travel lọ́túnla.
Ẹ wo ẹyẹ gbàgbé travel nísìnyí báyìí náà.
Ẹ̀yin kẹ́ ẹ mọ nǹkan. Ẹ mọ̀ pé àìgbọ́ra ẹni yé. Ẹ mọ̀ pé bẹ̀rẹ̀ orí ibú ni. Ẹ mọ̀ pé bẹ̀rẹ̀ orí ibú ni. A máa ṣe ẹ̀wọ̀n. A máa pẹ́ lẹ́wọ̀n jọ̀bọ lọ. Yìí tó ṣe ká máa wá solution to the problem. This is what we are doing.
Okay, solution. Solution.
Okay, mo ń rò pé tá bá gbé lọ sí hospital nǹkan. Àkókò mọ̀ọ́mọ̀ gbà.
Maybe we kidnapped him for hours already. A máa ṣẹ̀wọ̀n.
But tẹ́ bá lè provide nǹkan tó dá yín dúró di time yìí, we will be fine. In fact, You guys will be fine.
Ó dẹ̀ máa yọra ẹ kúrò, máa yọra ẹ kúrò. We are in it together. Don't you get it?
Ah, don't see.
Can you guys just stop? Stop!
Dunni, o kì í sùn rárá ni, o ti sáré jí nìyẹn. Láì ṣe epo òyìnbó tí kò kì í sùn. Ah.
Ọkàn mi ò kúrò nínú nǹkan tí mo rí lánàá yẹn. Ta ni girl yẹn bá wa? Kó má lọ jẹ́ nǹkan tí mò ń rò.
Dunni, wàhálà ẹ̀ pọ̀ gan ṣá. Ah, ṣé o lè get mind ẹ off nǹkan tó rí lánàá ni? And can you guys just let me sleep?
But it's 8:30 already.
So, ṣíṣẹ́ wà léni ni? Ah, why can't I sleep till 2 p.m.?
Guys, we need to talk. Tó bá jẹ́ pé nǹkan tí mò ń rò ló ṣẹlẹ̀, then a ní láti inform kó tó travel. She needs to know the type of guy she's dealing with.
PJ.
Yes, babe.
Please do me a favor.
And what is that?
Can you please lock Dunni up in the toilet?
Ilé ti ṣí.
Ta ló ṣe? Ah.
What's going on? I have the key. I have the key. I don't know what's going on. I don't. Wait. But we locked it, right?
Eh.
We locked it.
Ah!
What am I? Oh, let's look around.
Ah! Ah!
Ẹ wo, bóyá ó ti lọ o. Ó lè ti lọ o, ó lè ti lọ o.
Kò sí ẹni anywhere. Kò sí anywhere. Ah! How did you do that? What's going on?
What's going on? Olóyèdè, what's going on?
Ẹ wo, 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 ẹ wo. A jẹ́ pé ibi tá a fẹ́ gbin obì sí, obì ti lálẹ́ wù ní ẹ̀. Bóyá ó ti wọ́ lọ kú síbì kan or something.
See, a lè sọ pé Ọlọ́run ló ṣe léyìí. Because we can't be too sure. Okay, tó bá lọ dédé padà wá ńkọ́?
Kí ló tiẹ̀ ń sọ gan? Tó bá lọ́pọ̀lọpàá ńkọ́? Tọ́lọ́pàá bá tẹ̀lé débi nǹkan, kí la fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe? Torí bí mo ṣe wà ẹ̀kú tẹ̀yé mi náà.
Ẹ wo, ẹ jẹ́ ká dúpẹ́ pé ó tiẹ̀ ti lọ. Ah, ẹ̀yin kẹ́hìndé lè travel níjọ́ Monday. Ẹ wo, èmi lè máa lọ sí ire o.
Wá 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 wá.
Ṣe sùúrù náà.
Wọ́n lọ pọ̀ náà, mo ti lock gate mi.
Ah.
Kí ẹ̀mí ò dẹ̀ mọ́bi tó wà. So you can't go anywhere. Ó máa wà mí báyìí ni because this is mi ò mọ mi tí ẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ pè.
Kí lẹ mean? Kí lẹ mean? Ah.
See, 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 see. Ẹ jẹ́ ká ṣe sùúrù, ẹ jẹ́ ká ṣe sùúrù. Let us calm down. Okay. This is not the time to argue. Okay, ẹ jẹ́ ká dúró for few hours. In case tó bá padà, just calm.
Ẹ̀gbọ́n, yìí ò kàn mí náà, yìí ò kàn mí.
Farabalẹ̀ jáde, farabalẹ̀ jọ. Ó lè farabalẹ̀.
This is the key. This is the key.
Kò sí nínú ibẹ̀ mọ́, this is not a matter of this is the key.
Àlọ́ ti lọ, ẹ ṣáà jẹ́ kémi máa lọ sí, ẹ jẹ́ kémi máa lọ.
Finú. Àdánwò gbé àkàlà ló mọjá ti sùn.
Obviously, man yìí ti bá tiẹ̀ lọ. Bóyá ó ti find way lọ sí hospital. Àbí kí lè ní mo ẹ̀gbọ́n ẹ wo, ẹ ṣí mi lẹ̀, ẹ jẹ́ kí mi máa lọ sílé. Pé mi ti fẹ́ pè mí pa. Message ló ti kún orí fóònù mi yìí.
Smart.
Yes.
Fine. A máa jẹ́ kó lọ.
Ọlọ́run ṣeun.
But ṣé o mọ̀ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ níbí báyìí kò kí ń ṣe nǹkan tá a máa ń sọ síta? We are taking this to our grave, right?
Yes, we are taking it to our grave. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa lọ. Ṣé mo lè máa lọ?
Wo, jẹ́ kí mi náà máa lọ.
Hmm? Lọ síbò?
Ilé àbá.
Báwo ló ṣe máa fi mí sílẹ̀ nínú situation báyìí? What kind of a man are you? Tí n bá tẹ̀ wá suggest ẹ̀ fún ẹ pé kó máa lọ, ṣé kò yẹ kí wọ́n sọ fún mi pé no, ó máa dúró tì mí? So, ìgídá ẹyẹ fò ní ẹ. Is that the kind of man you are?
It's okay! It's okay!
Is that?
It is okay!
Ẹ wo, ẹ̀gbọ́n, ẹ wo, èmi ti lọ. Ẹ ṣé.
It's okay, I'm here.
Ó fẹ́ fi mí sílẹ̀ máa lọ.
I'm here!
Ẹ wo, ẹ wá bá mi ṣí gate, ẹ jọ̀ọ́, ẹ wá bá mi ṣí gate.
Yóò ibo ló lọ lọ́nà?
Ilé mò ń lọ.
Ilé yín.
Ẹ jọ̀ọ́, ẹ wá bá mi ṣí gate.
Fẹ́ ṣí gate fún mi. Ẹ kí ló dé tó lè ṣí pé mi náà kí mi náà máa lọ? Ah!
The day of my scream, yeah, yeah. Aye, aye. It's Friday the 17th.
Mo rí man yẹn. I saw him. I saw him.
Níbo?
I saw him. Mo rí lójú àlá. Mo rí lójú àlá, ó yọ sí wa.
Ṣé kìí ṣe nǹkan tó fi tó rò kó tó sùn òun ló fi lálàá yìí?
No, I don't know. I don't know, but I can feel his presence around us. I can feel him. I can feel him. Whoa. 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 I saw him. I can feel him. I saw him. I can feel him. I saw him. I can feel his presence. Tani?
Ìmọ̀.
Ha.
Ṣùgbọ́n ọkàn mi sọ fún mi pé Smart might eventually betray wa. Bóyá ó ti lọ́pọ̀lọpàá. Tó bá dánrú ẹ̀ wò, ayé ẹ̀ ò ní dá. Nelly ìyàwó ẹ̀ gan kò ní sùn láyọ̀.
Calm down. Calm down. Let's check.
Kí ló ń ṣe ẹ̀yin ọmọ sí iná? Ṣé o rí gbogbo miss calls mi ni?
Ẹ mo rí kó mo ń ṣe báyẹn.
Kò ń ṣe báwo wá ni? Báwo wá ni? Kí ló ṣe tó wá jókòó sílé obìnrin? Ẹ́ I had to go into FBI mode láti mọ̀ pé obìnrin ló tẹ̀lé lọ sí club. Ẹ o tún wá lọ sí club náà nìyẹn. Ṣebí tálẹ́bálẹ́ a máa ń fọmọ ayò fáyò ní. Kí ló dé tó wá sílé? Àwọn á pe fóònù ẹ, pe fóònù ẹ, pe fóònù ẹ, pe fóònù ẹ, ò gbé fóònù. Mo tún send message sí ẹ, o ò kà á, ò ṣe anything. Ah, kí ló ń ṣe yín? Kí ló ń ṣẹlẹ̀? Ṣé mo báyà mọ́mí ẹ ti ṣe kó sókè tó? Ṣé tẹ́mi ò bá sí lára in our state, ṣé òun ló tún máa máa ṣe wàhálà? Mọ́mí ẹ ló máa máa ṣe wàhálà, máa wá ẹ kiri. Kí ló ń ṣe yín ọmọ ọ̀sìn yìí? For God's sake, kí ló ń ṣe yín? Kí lẹ̀ ń ṣe láti Friday títí di Sunday? Now, tẹ̀lé mi báyìí. Báyìí. A lọ lé báyìí báyìí. Iléyá.
Olúmídé.
Tẹ̀lé. Ṣé tí n bá fẹ́ ń bákàn? Fún mi dé ìranu ṣe kí nonsense.
Damola, ibo ló wà?
Mo wà nílé. Congratulations, darling. Tomorrow is the D-Day.
Yeah, right. Ó mọ nǹkan, ọ̀dọ̀ ẹni mo fẹ́ gbà travel.
Wow, that will be a great honor. Má bọ̀, má bọ̀, mo wà nílé.
Okay.
Ìtọ́, Ìtọ́, kí ló ṣe ẹ́? Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Kí tó ló pè mí pé òun fẹ́ wá sílé wa. Pé ṣe mọ̀ òun travel dẹ̀ fẹ́ máa gbalé wa lọ sí airport. Inú mi tiẹ̀ ti dùn, mo ní àmọ́ wà nílé, mo wà nílé, kó máa bọ̀, kó máa bọ̀. Ṣàdédé ni mo kàn bẹ̀rẹ̀ sí gbáriwo. Ah, kí ló ṣẹlẹ̀? Hello? Kí ló ṣe é? Kí ló ṣe é? Kò sọ̀rọ̀, mo ṣà ń gbọ́ background noise, mi ò gbọ́ nǹkan kan mọ́.
Ah, ló wá ní ká máa kórìí lọ. Wo baby, aláti pọ̀ ọlọ́pàá báyìí báyìí. Torí àmọ́ bí àwọn kidnappers àbọ̀wọ̀n kan lọ attack ẹ̀ mọ́lé. Èmi ò lè lọ face àwọn ọ̀daràn, I no get mind o.
Kò tó dẹ̀ ni o. Okay, bóyá ká kọ́kọ́ lọ police station ká lọ file report.
Better.
But in that case, let me call Olumide kó wá pàdé wa ńbẹ̀. Wọ́n á tún lè answer better àwọn questions táwọn ọlọ́pàá máa béèrè lọ́wọ́ wa.
Okay, do that now, baby.
Ẹ wo, ẹ̀yin ẹ wọlé, ẹ jọ̀ọ́, èmi ò fẹ́ wọlé. Ẹ ṣáà ti wọlé, ẹ wọlé kẹ́ lọ sọ nǹkan tó bá ṣẹlẹ̀. Ẹ wo nǹkan tó bá ṣẹlẹ̀, ẹ wọlé kíákíá.
Calm down, baby, calm down. Ní sùúrù, ní sùúrù. Stay here, stay here.
Kí ló wá ṣe?
Akarabari, Aṣàfínú, àdánwò mi, àkàlà ló mọ̀já ti sùn. Ọ̀run máa ṣú, ojú kan kò rí mi rò.
Daddy is here.
Ara ò sàn, ọ̀run máa ló mẹ́ni máa yẹ.
Ọ̀rọ̀ náà gan-an ó Ó sọ sí mi lẹ́nu, ó tún buyọ̀ sí. Ìṣó rẹ̀ kò ṣeé pọ́nlá. Bẹ́ẹ̀ iyọ̀ rẹ̀ kò ṣeé tú dànù. Ọ̀gá, ọmọ mi tó dúró yìí, tó jẹ́ ọmọ tiyín náà, ó ṣàlàyé ọ̀rọ̀ kan fún èmi àti màmá ẹ̀. Ọ̀rọ̀ òun gan korò púpọ̀ láhọ́n. Ó tún wúwo lẹ́nu. Kò tiẹ̀ ṣe é béèrè gan.
Kí ló sọ?
Ó ní ẹ fipá bá òun lò pọ̀.
Rape? Ah, mi ò fipá bá ọmọ yín lò pọ̀ o. Mo nawọ́ ọ̀fẹ́ sí ni, mo súnmọ́ gẹ́gẹ́ bí ọkùnrin àtobìnrin.
Irú ọ̀rọ̀ burúkú wo ló ń jáde lẹ́nu yín yẹn? Ẹ bá gbọ́dọ̀ burúkú tó ń jáde lẹ́nu wọn. Ẹ̀yin nífẹ̀ẹ́ ọmọ 16 years old. Ah!
Ah ah. Ọmọ 16 years old, ó ti bàlágà tó lọ́mọ. Ẹ wò, ẹ tó bá jẹ́ owó lẹ fẹ́, name your price. Mo ṣetán láti fún yín ní iyekíye.
Ìkà ni máa yìí. Wọ́n rape mi ni. Ẹ jẹ́ ká fọlọ́pàá mú wọn.
Bẹ́ẹ̀ni, ó yá.
Wúrà, Wúrà, ṣe sùúrù náà. Ìyá Wúrà, ní sùúrù, má bínú. Àmọ́ ọ̀gá, nǹkan tẹ́ ṣe fún mi yìí, ó dùn mí gan-an. Ó dùn mí gan-an ni.
Sanjọ́ tó yẹ kó bínú, kó faraya, káàdá gbogbo ìgbà irú ọwọ́ àjòkó wá ń sọ̀rọ̀ òṣì bẹ́ẹ̀ yẹn lẹ́nu. Ah! Wúrà, Wúrà, Wúrà ọkọ mi.
Ọ̀gá, nǹkan tẹ́ ṣe fún mi yìí, ó dùn mí gan-an.
Sanjọ́, sit down. Sit down. You see, you have to comport yourself. Tó o bá fẹ́ kí iṣẹ́ kó bọ́ lọ́wọ́ ẹ̀, á dáa kó tọwọ́ ọmọ ẹ báṣọ. Tó bá behave rẹ̀, máa fi owó kún salary ẹ̀. Máa fowó kún salary ẹ̀. Ó tẹ́ mọ́ bó ṣe wù mí, Sanjọ́. Ó wù mí kí o di àna mi. Ọmọ ẹ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, mi ò gbé lọ báwọn ìyàwó mi lé. Mo fẹ́ ra lé fún kóun náà wà láyé títí ẹ̀ ni. Kó máa gbádùn, kó máa ṣe bó ṣe wù ú nínú ilé. Ẹ̀yin tẹ́ jóbi ẹ̀ náà, kí n dá yín lọ́lá. Tó bá jẹ́ mọ́tò lẹ fẹ́, màá rà á. Mo lè ra lé fún yín, mo lè ṣe anything fún yín. Ẹ̀yin náà á máa gbádùn láyé títí yín.
Ṣọkùnrin ni. Má fẹ́ pé bòròrò ni ẹ, àmọ́ mo sọ yín pé ò kì í ṣe bòròrò, Yorùbá ni ẹ, pé Sọjọ́ lórúkọ ẹ̀. Ò sọjọ́ fún mi, ìbànújẹ́ ló fún mi.
Ọmọ mi o.
Ṣé driver daddy ò wá gbé mọ́ ni?
They just called me that the driver died. He committed suicide.
Bí kí ló fà á?
Èmi ò mọ̀ o, because mi ò tiẹ̀ tí ever meet new driver wọn rí. Wọ́n kàn sọ fún mi pé Fúlàní àbí Bòròró kan ni. Wọ́n dẹ̀ ló wà very hardworking.
Doctor.
Sir.
Please, kí ni nǹkan tó ń inspire drawing?
Sir, nǹkan tá a kàn observe ni wípé image arákùnrin ló máa ń draw all the time. Most time kò kí n fi bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ṣùgbọ́n few time tó fi sọ̀rọ̀, a béèrè one or two questions lọ́wọ́ ẹ̀. Ó ní arákùnrin ló máa yọ sóhun ní gbogbo ìgbà. He said he's a karma. Ó sọ pé òun ní ẹ̀san. Òun dẹ̀ máa ké lórí gbogbo àṣírí pátápátá.
Okay. Ó ti yé mi. Thank you. Kita, you'll be fine. Huh? You'll be fine. Mummy ẹ̀ gan-an ó máa dé padà sí Nàìjíríà next week. Hmm? It's okay. It's okay, my baby. It's okay. Ah. Mi ò parọ́ fún ẹ, ó kàn ń rojú unnecessary.
Baby,
See, I'm telling you the reality. Mi love kì í tán. Mo kàn mo kàn fi ń pass time mà ní.
èmi ló love.
Ọlọ́run.
Baby, are you sure you truly love me?
Èmi. Okay, tí n bá parọ́ fún ẹ, mọ́tò pa mí.
Ah, Ọlọ́run má jẹ́. Mọ́tò ò lè pa ẹ́. Ah, tí mọ́tò bá pẹ́, báwo ló ṣe fẹ́ fẹ́ mi? Báwo ni dream mi ṣe fẹ́ come to pass?
Oh, you know.
Ah, no, kò possible.
Òun ti ya wèrè, ó ti lọ́n ti ẹ̀ nìyẹn, kò kàn wá. It's not my business.
So àdúrà mi ló gbà.
Àdúrà ló gbà.
Ẹlẹ́dàá mi ló mú kì í tán.
Ẹlẹ́dẹ̀ẹ́ lè.
Ah, ah.
Gbọ́n.
Hey! Ọjọ́ wedding mi lásán.
Ẹlẹ́dẹ̀ẹ́ lè. Sẹ́lẹ̀ńsẹ́ máa kó gbó.
Hey! Ta ló máa ràn náà?
Wọ́n fi yẹn lẹ̀ ládùúgbò àwọn designers.
Hey!
Wọ́n máa jó lọ jó lọ jó lọ.
Ọmọ, mo trust ara mo ṣe máa.
Wọ́n máa ṣe báyìí, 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 ṣe báyìí.
Ah, a máa ṣe báyìí. Ìyàwó, ìyàwó, ìyàwó.
Akarabare, Aṣàfínú, àdánwò gbé, àkàlà ló mọ̀já ti sùn.
In the 17. Òkùnkùn gbòde, òṣùpá ti pàgọ́. Lálùpàtẹ.